أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله محمد وعلى آله وصحبه وسلم. عباد الله الكرام الصائمون، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run bá Allah tó lè kẹ́ Ọlọ́run Ọlọ́run fún ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ọba tí adúpẹ́ fún tó mú wa nínú oṣù Ramadan 1442 yìí náà ni adúpẹ́ fún àti bí Ọlọ́run bá Allah bá a ṣe ń gbà lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí náà. Ọlọ́run bá Allah ń tán lọ náà ni Ọlọ́run bá kọ́mọ̀sí ní àgbàmọ́ fún wa nínú ìgbésí ayé wa. Gẹ́gẹ́ bá a mọ̀ pé ètò yìí, ètò yín, ètò wa tí Ọlọ́run bá àlùkọ́lá ní kí àwọn àwùjọ mùsùlùmí, the Muslim Congress ẹ̀ka ìlú Èkó, kí wọ́n máa gbé kalẹ̀ fún gbogbo àǹfààní gbogbo mùsùlùmí àgbáyé. Tẹ́pẹ́ a máa bá ètò yìí pàdé lórí WhatsApp, Twitter ni o, Facebook ni o, Instagram ni àti bẹ́ẹ̀ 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 lọ. Abẹ́lọ́ba Allah kọ́lọ́n kó bá sábà ní kún ọ lọ́wọ́, kọ́lọ́n kó má ṣàlékún àánú ẹ̀ fún gbogbo wa náà. Náà ẹ ká tó máa pé nítorí ní kí a bá wa sọ náà ní tán pé ní durus hawla al-i'tikaf wa fadlu Laylatul Qadr. Òun náà ní àwọn ẹ̀kọ́ tó sodo sínú itikaf, ìsàtìpósílẹ̀ Ọlọ́run bá, àti àwọn ọlá oníyebí oríṣiríṣi níranran tí ń bẹ fún òru Laylatul Qadr, kọ́lọ́n bá àlekọ́lọ́ mọ́sàfihàn àti ń ṣe kò ń gẹ́. Àkọ́kọ́ ni kó jámọ̀ pé ní ọ̀dọ̀ àwọn Islam, ẹ̀rí itikaf luzumun fil masjid bi niyyati taqarrub ila Allahi azza wa jalla. Òun náà ni pé kásà tó sílẹ̀ Ọlọ́run bá pẹ̀lú àníyàn pé òfin súnmọ́ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Ẹ̀kọ́ àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì náà ni wípé ó jámọ̀ wípé mashru'iyyatuhu, ìyẹn ni pé sísọ itikaf yìí di òfin fún àwọn mùsùlùmí lọ́pàá, annahu mashru'un, ó jẹ́ òfin inú ẹ̀sìn wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ní Muhammad sallallahu alaihi wasallam pé ya'takifu fi kulli Ramadan ashru ayyam, tí máa ṣe àtìpósílẹ̀ Ọlọ́run bá ń gbọ́dọ̀ bá náà bá ti pé 20, 10 tó kù á fi ṣe àtìpósílẹ̀ Ọlọ́run. Ṣùgbọ́n èyí tó kù tí Ànábì fi lọ bọ́ Ọlọ́run bá, ìyẹn ni pé Ramadan tó gbàgbé ẹ̀yìn ńgbà Ramadan di 10, ìyẹn ni pé tó kú wá ku 20 lọ́tọ́ lọ́ọ́ lè ṣe àtìpósílẹ̀ Ọlọ́run. Imam Bukhari àti Abu Dawud àti Ibn Majah ló gba àdìsí wa. Ìyẹn tó jẹ́ ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì yẹn pé àmọ́ ìṣe tìkáfù ní ọjọ́ 10 àti a sì rí àkọọ́lẹ̀ ogúnjọ́ mi lọ́dọ̀ àná Muhammad. Ẹlẹ́ẹ̀kẹta òun bákan náà ni pé kátó bọ́sẹ̀ ẹlẹ́ẹ̀kẹta, ó jámọ̀ pé Ànábì kì í dá ìtìkáfù yìí ṣe, ó máa ń ṣe pẹ̀lú asahabuhu, pẹ̀lú àwọn sọ̀hábù mọ́lẹ́yìn ẹ̀ lọ́kùnrin lóbìnrin, wàsíwájú àtàwọn ìyàwó àti àwọn ọmọ àti bẹ́ẹ̀ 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 lọ. Lẹ́yìn náà, ẹlẹ́ẹ̀kẹta náà ni pé májẹ̀mú pé ìtìkáfù tá a fẹ́ ṣe gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ìsàn mùsùlùmí, ó gbọ́dọ̀ jẹ́ pé ẹni tó fẹ́ ṣe ìtìkáfù mùsùlùmí mumayyizan, tí ó ti bàlágà, tahiran, tó ti mọ́ kó ń bí ẹ̀gbin jánábà bí ẹ̀gbin ẹ̀jẹ̀ oṣooṣù àwọn obìnrin nìyẹn. Bákan náà tó ti mọ́ kó ń bí ẹ̀gbin bí mo bímọ. Wọ́n jábọ̀ pé ìtìkáàfù yìí kò lè lálàáfíà fún gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ kèfèrí àbí ọmọ kékeré tí kò tí bàlágà. Ẹ̀kọ́ mi tún nù. Ẹlẹ́ẹ̀kẹrin pé ìtìkáàfù kò sí èméjì ń bẹ, a máa ṣe ìtìkáàfù yìí nínú mọ́sálásí kí bọ́lá bàbá sọ ní Suratul Baqara 187, wala tubashiruhunna wa antum aakifuna fil masajid, èyíkéyìí nínú mọ́sálásí ni. Náà tí pé àná mọ́sálásí sọ fún wa náà ọ̀rọ̀ yìí kan pé ó máa jẹ́ mọ́sálásí tẹ́ pé láwọn mu'adhdhan, tí ó ní mu'adhdhin tán pè nù, wà imam tó sì ní imam. Torí díẹ̀ a máa ń ṣe ìtìkáfù yìí fi yuslih, a máa ń ṣe nínú mọ́sálásí báyìí. Wọ́n ṣùgbọ́n o, afdal masjid al-jami, kó jẹ́ pé tó bá fẹ́ ṣe ìtìkáfù yìí kó jẹ́ mọ́sálásí tí ó jẹ́ central mosque tàbí kíjímà, yẹn tó jẹ́ ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹrin. Wọ́n ní nínú ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀karùn-ún, nínú ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹfà, òun náà ni pé kó jẹ́ pé ìtìkáàfù yìí ń sọ àfàsàn, ẹni bá gbààwẹ̀ gangan ló fi ń dáa jù. Àmọ́ ẹni tí ò bá wá gbààwẹ̀, fala shay'un alayhi indal ulama, ẹ̀sìn ò nídìí kankan lọ́dọ̀ ẹ̀ pé kó ṣe ìtìkáàfù. Ẹni tó bá gbààwẹ̀ ni ó máa ń ṣe. Ẹlẹ́ẹ̀keje, òun náà ni dukulu waqtu fi, òun náà ni waqtu dukulu fi, àsìkò tá a máa ń wọnú sí ìtìkáàfù. Nínú ẹ̀kọ́ mi tó nìyẹn, kó mọ̀ kàn já gbà kan wọlé sọgbọdọ lásán, àmọ̀gbà tá a wọlé. Ẹ̀kọ́ kan nù. Nínú ẹ̀kọ́ òun náà ni pé qabla ghurubi shams, òun náà ni pé kí oòrùn tó wọ̀ làmú ti máa ń wọlé láti bí aago 6, aago 6 bọ̀ àti wọlé sí ààyè tá a fẹ́ lò fún itikaf. Wa yanbaghi fil masjid hatta yakhruja ila salatil ayn, ó sì tọ́ pé wà ń bẹ̀ títí tí ó fi di pé tó ibẹ̀ là ń gbà lọ sí ẹ̀ẹ́dì láti kó gbogbo ń tá a fẹ́ lò dání, kankan ni o, aṣọ ni o, búrọ́ọ̀ṣì ni o, bàtà ni, gbogbo ẹ̀ láti kó dání. Ẹ̀kọ́ nù. Ẹlẹ́ẹ̀kẹjọ, òun náà ni pé an yukthara min nawafil ìbàdà, òun náà pé ká pọ̀ ní ẹni tó máa yan náfìlà ń bẹ̀ tó pa àfin jọ́sìn fọlọ́, náfìlà kó pọ̀. Bákan náà ká sì kó àìrójú àìráyè pẹ̀lú máa bájà máa ìrun táǹkì ń bẹ̀, kó má jáde pé a máa wá gárun. Bákan náà ká pọ̀ lẹ́ni tó máa ka Alukurani, ká máa ṣe subhanallahi walhamdulillahi wala ilaha illallah wallahu akbar. Bákan náà ká pọ̀ lẹ́ni tó máa wá Ọlọ́run bá ní àforíjì, ká máa sàṣàlátù kó pọ̀ fún ààrẹ Muhammad sallallahu alaihi wasallam, ká sì máa bẹ Ọlọ́run fún orí ara wa, ká máa bẹ Ọlọ́run fún àmọ́ ìyá wa míì tí ò síbi tá a wà yẹn ẹ̀rí. Bákan náà ká máa kẹ́ ẹ̀kọ́ bá a láti fẹ́ lékún nínú mà. Bákan náà Ká sì máa kẹ́ẹ̀kọ́ al-akthar al-dhikri al-athkar, ìmáa yin Ọlọ́yin ẹ̀rí, gẹ́gẹ́ bí Imam Nawawi ṣe sọ nínú tírà àwọn athkar Imam Nawawi. Bákan náà kí a sì máa gbìyànjú ká máa gbọ́, ká wà ní halaqatu tafsir, ká máa gbọ́ ìtumọ̀ al-Qur'ani máa tadabbur pẹ̀lú ìmọ̀ ronú lélẹ́rí. Bákan náà ká máa wò kí náà Ànábì sọ. Bákan náà ká sì máa kẹ́kọ̀ọ́ bó o ní ìtàn gbèsè láyé àwọn ànábì Ọlọ́hun nínú tá a fẹ́ ṣe ń bẹ̀ nìyẹn o. Ẹ̀kọ́ kan nù. A lọ ṣeré ń bẹ o, a lọ ṣàwàdà ń bẹ o, a lọ sí yẹ̀yẹ́ ń bẹ o, a lọ rojọ́ ń bẹ o. Ẹlẹ́ẹ̀kẹsàn-án, wọ́n sì ní wọ́n kọ̀ fún wa kí a máa dá sí tí ó kàn wá, ká máa rán ọ̀rọ̀ òṣèlú ń bẹ̀ yẹn, ìyẹn kọ́ lọ sí ń bẹ̀. Ana Muhammad wọ́n ní mínísítà Islam ní mari karukuma la yàní ìyẹn tí ó jẹ́ kí Islam ọmọdé yẹn ká mọ́yán lérí àgẹ́ tó jẹ́ mùsùlùmí kó gbé ní tí ó bá ti kàn lọ́wọ́ kó gbé jù sílẹ̀, kò kàn lọ́wọ́ kò kàn lẹ́sẹ̀ gbé jù sílẹ̀, ìyẹn kọ́ lọ́wọ́ sí ń bẹ̀ yẹn, ẹ̀kọ́ kanu. Wọ́n torí díẹ̀ ilé tó jẹ́ láyé náà ni pé ìmọ̀ bẹ̀lẹ́ jẹ́ pé tarjil sha'ri, ká máa yarun orí wa, bákan náà ká gẹrun orí wa, bákan náà ká gé kaná owó ìkànnà ẹsẹ̀ ní ta fẹ́ ṣe ń bẹ̀ ni pé ká máa wà ní ìmọ́tótó, kí pa wà ní agbó itikaf ẹ wá ní àwa wà ń bẹ̀ ní lẹ́ni tí ó ń rùn, àwa ń bẹ̀ lẹ́ni tó dọ̀tí la. Ìlànà Islam yuridu nadhaba, torí pé Islam tó ń fẹ́ lọ́dọ̀ wa náà ní ìmọ́tótó, ó sì jẹ́ ìdajì ìgbàgbọ́. Lẹ́yìn náà káwa ń bẹ̀ tètè yóò kí a máa lọ lọ́fíńdà káfí sára gbogbo ẹ̀ mọ́ já fíkánfíkán bó tá a máa ṣe bẹ́ẹ̀ ni. Ní ìparí ń bẹ̀yẹn wá ní wípé al-khuruju al-haja, a máa ń jáde nítorí ìdí kan pẹ̀lú àbúdà mìíràn, àrọ́gbọ́n dá sí àfi ká jáde, àrọ́gbọ́n dá sí, àrọ́gbọ́n dá sí àfi ká jáde. Fún àpẹẹrẹ nísìn, káwọn tó bàbá wa kú, káwọn ẹ̀mí ètò káfí lọ́wọ́ ìyá wa kú, mẹ́sìn tá àrọ́gbọ́n dá sí àfi ká jáde. Ìkankan ṣẹlẹ̀ nínú ilé wa, bí wọ́n fara àwọn ọmọ wa, ìyàwó wa, àrọ́gbọ́n dá sí àfi ká jáde. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àfáwà Ibn Mundhir wọ́n ní làbúdà mìíràn gáì, àmọ́ kódà ń gbà mí gẹ àmọ́ jáde tó pa fẹ́ tọ̀, tó pa fẹ́ yàgbẹ́ ẹ̀rí wàhálà makul, nítorí pa fẹ́ wọ́n oúnjẹ jẹ, wal mashrab, àbẹ́ afẹ́ wọ́n mi mu, táwa ní àwa ní tìkìlá àwa ní wọn tá jẹ àti wọn tá mu lá ọ̀yà náà mú fi. Bákan náà a máa wá bùkátà sí pé a fẹ́ sùn, káwa ní àwa ní tìkìlá àwa ní sùn, a máa sùn. Afa Sa'id bin Manzur wọ́n tún sọ wọ́n ní wakadhalika ala an yattabi'a aljanaiz, kódà a tún máa tẹ̀lé òkú dé orí tẹ́ nínú tá a máa ṣe ń bẹ̀ ni, nínú hajj bùkátà fẹ́ gbọ́n bẹ̀ ni, wa iyadatul marid. Bákan náà ká tẹ̀lé kálọ̀ lè bí aláìsàn wò nínú iṣẹ́ tá a fẹ́ ṣe ń bẹ̀ ni. Bákan náà wájà mọ̀ wípé àwọn kankan bẹ tẹ́kọ̀tà bá ṣe wọ́n máa ba ìtìkáfù yìí jẹ́. Àkọ́kọ́ nínú ẹ̀ òun náà ni khuruju li ghayri haja hamdan, káka jáde láì nídìí. Kánibó lẹ́ lọ àfa bó lẹ́ lọ àjíyá, mo kàn fẹ́ débẹ̀ náà, mo kàn fẹ́ sọ̀rọ̀ díẹ̀ ni, ìtìkáfù ó ti rí bẹ́tẹ̀ nìyẹn àti kó ń fàṣẹ. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni kákó mọ̀ ìṣe Islam kò bá ṣe mọ́, ìtìkáfù bàjẹ́ náà ni Nusratu Zumar ẹ̀yà 65 yálà yìí ashrakta la yahbatanna amaluka, tó bá lè ṣe bọ́ sọ́lọ́wọ́n bá, tó bá lè ṣe kìfìrí sọ́lọ́wọ́n, iṣẹ́ rẹ̀ á bàjẹ́. Anábìrì ló ń bá wíyẹn ló ń bá sàlékún ìkẹ́ àti gẹ̀fọ́n àná Muhammad. Ẹlẹ́ẹ̀kẹta náà pé dábàlẹ̀ akili, òun náà ni kí làákà yìí yẹ kí ọpọlọ sálọ ká màmá tá à ń ṣe mọ́ ẹ̀rí kéèyàn wà majnun nínú tí máa ń ba ìtìkáfù jẹ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹrin haid, òun náà ni kí obìnrin rí ẹ̀jẹ̀ ṣoṣù ẹ̀ nínú ìtìkáfù, ó ti rí pété náà nù, ó kú mẹ́rin nù. Ẹlẹ́ẹ̀karùn-ún anifas, òun náà ni pé kí ó bímọ, ó ti tán náà nù. Nínú ẹ̀ náà wá ni wípé kéèyàn wá kàdìkàdì kó nu ìtìkáfù kó wá lóun lọ ń báyàwó òun ṣàṣepọ̀, ìtìkáfù ti rí pété náà nù. Gbogbo ilé òun náà ni a gbọ́dọ̀ ṣọ́ra fún. Lẹ́yìn náà wá ni wípé fadlu Laylatul Qadri, ọlá tí ń bẹ fún Laylatul Qadri láìsí méjì ń bẹ ọlọ́ba àdìkọ́jà mọ́ orí àyà tó sọ̀rọ̀ Laylatul Qadri ní Suratul Qadri láti àyà àkọ́kọ́ dé ẹlẹ́ẹ̀karùn-ún yẹn náà ni inna anzalnahu fi Laylatul Qadri wa ma adraka ma Laylatul Qadri Laylatul Qadri khayrun min alfi shahr tanazzalu al-malaikatu wa ruhu fiha bi'idhni rabbihim min kulli amr salamun hiya hatta matla'il fajr. Bákan náà Suratul Dukhan àyà ẹlẹ́ẹ̀kẹta sí ẹlẹ́ẹ̀kẹfà, àwọn ilé náà fi hàn wá yẹn tí wọ́n ń pè ní Night of Majesty. Wọ́n jábọ̀ wípé òru yìí òru kan tí Ànábì máa ń ṣe ní odd number 21, 23, 20 tí máa ń wá síbẹ̀.
Ó ti wà ní inú itikaf, àmọ́ àwọn ọjọ́ yẹn ni máa wá sí 21, 23, 25, 27, 29, wọ́n ni máa ń wá sí. Wọ́n kódà gẹ́gẹ́ yajtahidu fi talabiha fil ashri awahiri min Ramadan, yìí máa gbìyànjú látara pé ń wá sí àwọn ọjọ́ tá a dárúkọ yìí. Wa taqaddama annahu kana idha dakhala al-ashru al-awakhiri ayya layali وأيقظ أهله وشد المئزار هاي اتزال النساء واشتد في العبادة. Wọ́n kódà gan nínú tá a máa ń ṣe nìyẹn, ó máa lẹ́lẹ́mọ́jú mọ́ àwọn òrò yìí, á jẹ́ àwọn ìyàwó, á jẹ́ àwọn ọmọ, á jẹ́ àwọn ará ilé. Wọn ni á wá di okùn ṣòkòtì, á lè gbẹ̀yìn gbẹ̀yìn. Yẹn ni pé ìtìzáàlẹ̀ ní kódà kò ní atakéré sáwọn obìnrin yẹn, kò ní súnmọ́ wọn mọ́, á wá pọ̀ ní ìjọsìn. Iṣẹ́ tí máa ń ṣe bẹ́ẹ̀ nìyẹn. Torí dẹ́ láfíìrọ̀ làwọn àfa Islam tí wọ́n gbà wípé àrínú àwọn àfa tí wọ́n ní ká wá sí 21, àrínú wọn tó ní 23, àrínú tó ní 25, tó ní 27, tó ní 29. Imam Ahmad business sahih, àfáwà Abdullahi bin Umar sọ pé rọ́jà tààlà nùhùmá pé àná Muhammad sallallahu alaihi wasallam ó jẹ́ nìkan tí máa ń wá òru yìí sí ọjọ́ 27 nínú oṣù Ramadan rẹ̀. Ẹ̀rí bí ìsìn máa ń wà nìyẹn. Ìyẹn Lẹ́fì máa rí tá a máa rí àwọn àfáà kan tí wọ́n máa ń sábà lu ọjọ́ yìí. Bákan náà, Imam Muslim, Muhammad, Abu Dawud, Tirmidhi, àwọn náà tó gbégbá ọ̀rọ̀ kan tí àfáwà Ubay ibn Ka'b tó gbà wá pẹ̀lú pé wàláì mo fọlọ́ bá mi búra, a ò lè rí kí ànábì wà lẹ́ni tí máa ń wọ òru Lailatul Qadri bí ìbá ṣe ọjọ́ 27 oṣù Ramadana yìí. Wọ́n torí díẹ̀ ànábì pa àwọn aláṣẹ ni amara Rasulullah sallallahu alaihi wasallam bi qiyamuha, kí a bẹ̀lẹ̀ tó máa dìde. Ẹ̀rí torí díẹ̀, man qama Ramadana imana wa ihtisaban ghufira lahu ma taqaddama min dhanbi. Yàtọ̀ jẹ́ ọ̀kan nínú ọ̀rọ̀ àná Muhammad. Nínú ẹ̀kọ́ mi, òun náà ní nuzul al-Qur'an fi, òun náà ni pé nínú Lailatul Qadr yìí lọ́lọ́mọba àlùkọ́lá gbé sísọ al-Qur'an kalẹ̀ sí ńgbọ̀n Ramadan di 27. Lẹ́yìn náà, hiya khairu min alfi shahr, wọ́n já mọ̀ pé òru Lailatul Qadr, night of majesty, òun ló lóore ju 1000 oṣù lọ. Ọlọ́run sí ọlá yẹn fóṣù míì, Ramadan nìkan náà ni. Bákan náà nuzul màláíkà, àwọn màláíkà, gbogbo màláíkà tó lọ́n dá wọn yìí sọ̀kalẹ̀ nínú oṣù kan àbí òru kan tó tó òru Lailatul Qadri. Ọlá mi tọ́nù nínú ọlá mi náà ní nuzul ruh, òun náà ní sísọ̀kalẹ̀ ruh tán pè ní ẹ̀mí, yàní Jibril, màláíkà Jibril. Màláíkà Jibril kì í sọ̀kalẹ̀ bẹ́ẹ̀ yẹn àyàfi ní oṣù Ramadan nìkan pẹ̀lú gbogbo àwọn màláíkà. Nínú ẹ̀ náà ní àṣẹ Ọlọ́run bá àlékọ́lá máa ń ṣẹlẹ̀ níbẹ̀. Àṣẹ Ọlọ́run kì í ṣẹlẹ̀ nínú òru míì tó tó òru Lailatul Qadri. Nínú ẹ̀ náà ní du'a màláíkà, àdúrà tí a màláíkà máa ń ṣe ní àpapọ̀ hatta matla alfajiri, títí òru pẹ̀lú alfajiri ló fi yọ. Àwọn màláíkà kì í ṣàdúrà bẹ́ẹ̀ àyàfi nínú òru Lailatul Qadri. Kódà Aisha rọ́dà ta ni a wọ́n láti máa bèrè wípé ìrúsí ọlọ́ọ̀kọ mi tí n bá tiẹ̀ wá bọ́ òru ìpàdé, kíni kí n máa wí? Àná Muhammad sallallahu alaihi wasallam sọ pé máa sọ pé Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Abẹ́lọ́ba Allah subhanahu wa ta'ala kó mọ́sá sí àmójúkò fún àwa náà nínú gbèsè ayé wa, ó sì wá ní ọmọ àlìjẹ́nà, kó mọ́sá wá ní ọmọ náà. Aqulu ma tasma'una. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.